Ọba ọ̀run káàkiri gbogbo ayé, níbi gbogbo tí ẹ ti ní oore ọ̀fẹ́ láti máa wò wá ní àṣálẹ́ yìí. Àjúbà Ọlọ́run àwọn ọ̀run, àjúbà Ọlọ́run ìpè Àpọ́sù Ayọ̀ Babalọ́lá, àjúbà májẹ̀mú tí ó gbé ayé àti ọ̀run ró, àjúbà agbára Ísírẹ́lì, ìkan lánàá, ìkan lónìí, ìkan títí ayérayé. Lórúkọ Jésù Olúwa, yóò dára fún gbogbo yín o. Ẹ jẹ́ kí gbogbo wa ká máa share message yẹn, kí a máa pe àwọn ènìyàn wa, ká máa pè wọ́n wọlé pé wákàtí kan pẹ̀lú Ọlọ́run yẹn ó ti bẹ̀rẹ̀. Bí ẹ ti ń share rẹ̀ yẹn, máa invite tàbí kó máa follow, máa share, máa sì kí àwọn ènìyàn pé ṣé àlàáfíà ni wọ́n wà. Bí àwa ti wà ní àlàáfíà níbí, a kí yín o lórúkọ Ọlọ́run Ísírẹ́lì. A yìn ọba àwọn ọba lógo. À ń kí gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ ìpè yìí púpọ̀ púpọ̀. Lórúkọ Jésù Olúwa, yóò dára fún yín. A dẹ̀ ń kí gbogbo ẹ̀yin ènìyàn tí Olúwa fi ṣe igi lẹ́yìn ọgbà náà fún iṣẹ́ ìránṣẹ́ wa káàkiri gbogbo àgbáyé. Ṣé ìjọba ọ̀run kò ní sọnù mọ́ gbogbo wa lọ́wọ́. A ó dẹ̀ jọ rí àánú ńlá, a ó jọ rí gbà lórúkọ Jésù. Ẹ jẹ́ ká share message yìí níbi gbogbo tí a ti ní oore ọ̀fẹ́ láti máa wò wá. Alẹ́ yìí, àwọn nǹkan tá a fẹ́ gbàdúà lé lórí, tá a fẹ́ ṣiṣẹ́ lé lórí, ó lágbára púpọ̀ o. A máa ṣe díẹ̀ ń bẹ̀ lálẹ́ yìí. Ó ṣeé ṣe ká gbàbẹ̀ tó kọjá lọ́la, ká tó tún mú nǹkan mìíràn ṣe. Ẹ kúkú mọ̀ wípé èmi ò lè dédé ṣe nǹkan kan tí ò bá sí ìdarí Ẹ̀mí Mímọ́. Now, ní alẹ́ yìí, n tá a fẹ́ ṣiṣẹ́ lé lórí, ó jẹ́ nǹkan tó lágbára púpọ̀, tó jẹ́ pé ntáyé wa nílò, ṣùgbọ́n àìfarabalẹ̀ ò jẹ́ kí àwọn ẹlòmíràn mọ̀ wípé ayé wọn nílò rẹ̀. Àwọn nǹkan kan wà tí ayé ènìyàn nílò, ṣùgbọ́n tó jẹ́ pé o nílò láti béèrè fún, tí ènìyàn ò yẹ fún, ṣùgbọ́n o nílò láti béèrè fún. Ó wà lára rẹ̀ lónìí. Níta fẹ́ máa fọgbọ́n ṣiṣẹ́ lé lórí nìyẹn. Ẹ jẹ́ ká máa share message yìí, and ẹ jọ̀ọ́, mò ń bẹ̀ gbogbo ẹ̀yin èèyàn mi, anybody tí ó bá send message sí yín tàbí tí ó comment pé ìyà ń jẹun, òun ò lọ́mọ, àbóun lọ́mọ, ebi ń pa àwọn ọmọ òun, àwọn ọmọ òun wà lọ́sípítù, tó ń bọ̀ sí ẹ, má dá lóhùn. Àwọn 419 yẹn ni, má dá wọn lóhùn. Kọ́ra block irú ẹni bẹ́ẹ̀. Anybody tó bá rí tó ń béèrè ìbéèrè lọ́wọ́ ènìyàn lórí platform wa pé lágbájá, mo mọ̀ yín rí, mò ń béèrè àdírẹ́sì yín, nǹkan kan, irú ẹni bẹ́ẹ̀, tẹ́ bá ti rí ẹ, block ẹ̀, because oríṣiríṣi àwọn ọ̀nà ni wọ́n ń gbà. Bí ẹ ti mọ̀, mi ò lè pè ọ́. Àwọn kan ní à ó ti yẹ ká gbé wọn ṣépè, ká ṣe gbá, ká ṣàwò. Rárá o. Tí ẹ bá lọ láti bẹ̀rẹ̀ ayé mi wá, ẹ lọ mọ̀ wò ó, ò lè dédé rí mi kẹ́nìkan kó ṣẹ̀ mí kí n mọ̀ ṣépè fún, tàbí even ó gbàgbọ́ o, ò ní gbàgbọ́, kò sí nǹkan tí mo fẹ́ fi yẹn ṣe. Èmi máa ń gbà pé kí Ọlọ́run kó jà fún mi. Òun ni mo máa ń sọ nígbà gbogbo, màá ní mi ń fẹ́ kéèyàn jà fún mi, mo máa ń fẹ́ kí Olúwa gbè mí níjà. Ìkejì, mo máa ń fẹ́ kólúwa fúnra rẹ̀. Màá máa sọ pé bí n bá ṣe fẹ́ kó rí fún yín, kólúwa kó máa jẹ́ kí kó rí bẹ́ẹ̀ fún èmi náà. Gbogbo ọkàn mi, màá máa sọ bẹ́ẹ̀. Now, tó bá jẹ́ pé rere ni mo fẹ́ kó rí fún èèyàn, sọ pé tó bá ro ibi sí mi, sọ pé wàhálà wà ń bẹ̀. Now, tí a bá wá ń wò ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń ṣe kinní, kì í ṣe àwọn arúgbó, àwọn ọ̀dọ́ náà ni. In tó dẹ̀ dé ló fà á, a lè pè ní poverty. So please, tí wọ́n bá send any message sí yín tàbí wọ́n lọ open Facebook láì túpẹ́ yìí, wọ́n open ìkan, wọ́n pè ní Prophet Sam Olúọlá, fọ́tò mi ní gbogbo ẹ̀ lórí Instagram bákan náà, tí èmi kọ́ ni mo dẹ̀ ń jẹ́ bẹ́ẹ̀ pọ̀. Gbogbo fọ́tò mi pátápátá, wọ́n ṣe open yẹn bóyá bí ọjọ́ bíi 3 sẹ́yìn.
Ẹ dẹ̀ mọ̀ pé ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀ ẹ fẹ́ràn wa púpọ̀. Ohunkóhun tí a bá sáré mú jáde, inú ọkàn mímọ́, ọkàn pípé ni ẹ fi ń ṣe. Bí ẹ ti fẹ́ Jésù nínú ayé wa, ẹ̀yin náà á túbọ̀ máa ráàánú gbà, àwọn ọmọ yín á máa ráàánú gbà, ìyanu á dẹ̀ máa ṣẹlẹ̀ nínú ayé oníkálukú yín. Ẹ ṣé, ṣùgbọ́n ẹ jẹ́ ká kíyèsára nípa àwọn tí wọ́n lè fún ọ ní phone number, ká sọ pé phone number yẹn o lè reach wa ń bẹ̀. Tó bá tẹ̀lé, ó possible kó jẹ́ pé olúwa rẹ̀ lè bọ́ há sí ọwọ́ àwọn èèyàn yìí. Ìdí nìyẹn tá a ṣe ń sọ nígbà gbogbo, àwọn ọ̀jọ̀gbọ́n tí wọ́n ń wá àwọn èèyàn yẹn ní síbẹ̀síbẹ̀ pé ara àwọn ọmọ Nàìjíríà, a kì í fa ara balẹ̀ fún nǹkan, ó dẹ̀ máa ń jẹ́ kí ó affect wa lọ́pọ̀ ìgbà. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ní ká mọ̀ wọlẹ̀ kó tó di pé àtàrí mọ̀ kùgbùrù gbé àwọn ìgbésẹ̀. So ẹni tó mọ̀ rí, tó ń sọ òyìnbó, tó ń sọ fún ọ pé ọ̀nà tó lè gbà ríṣì lágbájá lélẹ̀, torúkọ rẹ̀ jẹ́ Ìgbò, tó dẹ̀ jẹ́ oríṣiríṣi. Ìgbà tá a sọ̀rọ̀ pé bí orúkọ Ìgbò náà ń jẹ́, wọ́n tún change kúrò ń bẹ̀, wọ́n tún jorúkọ ọmọ Yorùbá, wọ́n á wá lọ gbé fọ́tò obìnrin sí. Ó yẹ kó lè click irú ẹni yẹn. Ìgbà wo ló ti wà lórí page? Kí ni nǹkan gan tí ó ń ṣe lórí Facebook tiẹ̀ yẹn? Irú ọ̀rẹ́ mélòó ló ní? Ọ̀rẹ́ mélòó ló jẹ́ èèyàn mi tó ń follow ẹ̀? Ó yẹ kẹ́ ẹ lè wo, because èèyàn ìgbà tí mi ti ń lo page tó jẹ́ wall láti ń lo, àwọn èèyàn ò lè dédé send friend request sí mi. Màá kọ́kọ́ wo bó ti jẹ́, màá wo bó ti ṣe mọ̀ mí rí tó. Lórúkọ Jésù Olúwa, yóò dára fún ìṣẹ̀bí kan bá èèyàn dọ́rẹ̀ẹ́ ni wọ́n pè é soko tó fò sọ pé mo mọ lágbájá, ó yẹ kó níbi tí ẹ bá dé. Lórúkọ Jésù Olúwa, yóò dára fún yín o. Ẹ jẹ́ ká share message bá a ṣe ń sọ ní gbogbo ìgbà lélẹ́yìí, but àwọn kan pàpà yìí ń bọ́ sí wọn lọ́wọ́. Ẹ má bá wa ṣépè fún wọn, ẹ̀yin ni kó kíyèsára. Ìdí ni pé máa ń sọ fún gbogbo ènìyàn, kò sí mi máa ń fẹ́ kéèyàn gbè mí níjà. Ẹ fi Ọlọ́run tó pè mí lẹ̀ fún ìgbèníjà. Bóyá ó lè gbè mí níjà, bóyá kò tó gbè mí níjà, òun ló ṣàpè mí tó rán mi níṣẹ́. Ẹ fi lẹ̀, ẹ̀yin ẹ gbájúmọ́ ohun tí ẹ̀yin bá wá, kẹ́ ẹ sì lè rí ìyanu Ọlọ́run. Yóò dára fún yín. Alálẹ̀ yìí, mò ń kí yín o lórúkọ Bàbá, tọmọ, tẹ̀mí mímọ́. Mo fẹ́ kó kí èèyàn bíi mẹ́fà náà níbi tó wà, kó béèrè pé ṣé àlàáfíà náà wà. Mò ń retí ẹ̀yin méje àkọ́kọ́ tẹ́ lè share message nígbà méje, tó lè invite ènìyàn méje. Lórúkọ Jésù Olúwa, yóò dára fún ọ, wàá dẹ̀ ráàánú gbà. Lálẹ́ yìí, mo fẹ́ sọ̀rọ̀ lórí ohun tí à ń pè ní oore ọ̀fẹ́ títayọ. Ó yàtọ̀ sí ẹ̀mí ìtayọ o. Mo pè ní oore ọ̀fẹ́ títayọ. Oore ọ̀fẹ́ títayọ. Màá fún yín ní nǹkan bíi mẹ́ta tí oore ọ̀fẹ́ tó túmọ̀ sí. A wá lọ máa fọ́ sí wẹ́wẹ́ níwájú. Oore ọ̀fẹ́ títayọ. Nǹkan tí màá kọ́kọ́ sọ fún yín ni wípé nípòkípò tí ọba wà, kì í ṣe ọmọ iléèwé kan náà sọ pé òun nìkan ló ń ṣe kọ́ọ̀sì kan. Ó ṣòro kẹ́dé yunifásitì kẹ́ sọ wípé kán sọ pé àkọ́ọ̀sì yìí o, ẹnìkan ṣoṣo ló ń ṣe é. Ó máa ṣó lè wà Nàìjíríà ṣá? CRK làwọn èèyàn ń fẹ́ ṣe mọ́. Mo gbàgbọ́ pé ẹnìkan ṣoṣo kọ́ ló máa máa ṣe CRK. Ìbáà jẹ́ ti àwọn Muslim, IRK, ẹnìkan ṣoṣo náà ò lè ṣe RRK. So ó túmọ̀ sí pé yóò téèyàn bíi méjì. Eléyìí tó wá le jù tẹ́ à ń fẹ́ gbọ́ òun ní Yorùbá. Kò possible kó jẹ́ pé ẹnìkan ṣoṣo ló máa ṣe kọ́ọ̀sì Yorùbá. Now, tí ẹ bá wá wò ó, tí ò bá jẹ́ ẹnìkan, ó túmọ̀ sí pé ẹnìkan gbọ́dọ̀ tayọ nínú kíláàsì kan. Láàrin obìnrin, kì í ṣe obìnrin kan ṣoṣo ló máa ń fẹ́ wá nílò ọkọ láyé. Àwọn tó máa ń nílò ọkọ, wọ́n máa ń pọ̀, ṣùgbọ́n àwọn kan máa ń tayọ jù kan lọ. Ìkejì, gbogbo pásítọ̀ pọ̀. Tí a bá tiẹ̀ jẹ́ ká wò ó, for example, ẹ jẹ́ ká wo pa. Mo fẹ́ kọ́rọ̀ iye yín lálẹ́ yìí. Àdúrà ọ̀rọ̀ alẹ́ yìí, ó wà fún àwọn ọmọ ìjọ Christ Apostolic Church Adamimogo, both home and abroad.
Ó wà fún àwọn Glorious Generation partners, ó wà fún àwọn online viewers wa tó jẹ́ pé Ọlọ́run náà máa ń wá wá. Àwọn tó wà fún nìyẹn o. Àwọn online viewers wa tó jẹ́ pé wọ́n nígbàgbọ́ púpọ̀ nínú Ọlọ́run tí ó pè wá, ó wà fún yín. So torí màá fẹ́ kẹ́ ẹ di àwọn nǹkan kan mú. Tí ẹ bá wò, ẹ rí i pé pásítọ̀ ní Nàìjíríà ó pọ̀ gan-an, wòlíì pọ̀, ajínrere pọ̀, bọ̀tẹ́jọ́ ṣé gbogbo wọn lórí ọ̀fẹ́ títayọ wà lórí wọn? Gbogbo wọn ló fẹ́ tayọ, ṣùgbọ́n àwọn péréte ń tayọ ń bẹ̀ torí pé wọ́n rí orí ọ̀fẹ́ títayọ, wọ́n rí gbà. Ẹ wo àwọn olórin, yálà olórin ẹ̀mí, olórin ara, àwọn kan múrin kọ débi pé, ṣùgbọ́n nǹkan kan sọnù nínú ayé wọn, oore ọ̀fẹ́ títayọ, wọn ò rí oore ọ̀fẹ́ yẹn gbà. Àwọn kan wọ́n mọ jójó, ṣùgbọ́n nǹkan kan sọnù nínú ayé wọn, oore ọ̀fẹ́ títayọ sọnù. Ṣé ẹ ń mú dání díẹ̀díẹ̀? Gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ online interpreter mi, message ẹ jọ̀ọ́, máa fẹ́ kẹ́ bá mi get ẹ̀, kẹ́ dẹ̀ bá mi type ẹ̀ ránṣẹ́ sí mi, yóò dára fún yín. Now, tẹ́ bá wo àwọn tí wọ́n ń ṣe òṣèlú, for example, ẹ jẹ́ á lo Rivers, ẹ jẹ́ ká lo Delta àbí Edo ní ká pé Edo báyìí, wọ́n fẹ́ ṣe exam ní Edo, àwọn fẹ́ ṣe ìdìbò, election náà ní ìdánwò náà ní ìdìbò náà wọ́n fẹ́ ṣe ní Edo. Ẹ jọ̀ọ́, ṣé party kan ṣoṣo ló fẹ́ contest? Party kan kọ́. Ẹ rí wípé yóò ṣàjámọ́wọ́ ẹnìkan, ẹni bá jámọ́ lọ́wọ́, ó rí nǹkan kan gbà tí à ń pè ní oore ọ̀fẹ́ títayọ. Lọ́pọ̀ ìgbà ó lè mọ́mọ́ wàá wù. Bẹ́ẹ̀ náà ní Ondo State, yóò ṣàjámọ́wọ́ ẹnìkan, ó lè mọ́ kún ojú òṣùwọ̀n lójú ènìyàn, ṣùgbọ́n nítorí wípé oore ọ̀fẹ́ kan ti wà lára ẹ̀ tí mú kẹ́ni tayọ láyé. So àwọn ènìyàn púpọ̀ ló máa ń sá eré ìje, ẹnìkan kì í dá sá eré ìje. Ẹni bá wá sá eré ìje yẹn, nǹkan kan máa ń jẹ́ kán yàtọ̀. Òun náà ni nǹkan tí mo pè wípé oore ọ̀fẹ́ títayọ. Ẹ rí wípé alẹ́ yìí, tí ẹ bá wòye dáadáa, ẹ mọ̀ pọ̀pọ̀lọpọ̀ yín nílò àdúrà yìí. Téèyàn bá fẹ́ ṣe interview, wọ́n tí wọ́n bá fẹ́ gbàyàn síṣẹ́, àwọn mìíràn wọ́n á gbé sórí internet, àwọn ẹlòmíràn wọ́n á ní, "Ok o, ẹ gba form, ẹ fill ẹ̀." Gbà mìíràn 1,000 lè fill form. Láìpẹ́ yìí, wọ́n ní wọ́n fẹ́ gba bóyá bíi 700,000 síṣẹ́ ní Nàìjíríà, bí about millions youth wọ́n apply, millions, èmi ò rántí iye mílíọ̀nù yẹn o, wọ́n apply torí wípé wọ́n fẹ́, wọ́n wáṣẹ́. Ṣé gbogbo wọn la lè mú? Àwọn tí wọ́n tayọ ni a lè la máa mú, àwọn tí orí ọ̀fẹ́ tayọ wà lọ́wọ́ wọn. Now, ẹ wá wo téèyàn bá wá fẹ́ ṣe ìdánwò, lọ́pọ̀ ìgbà, ǹjẹ́ ẹ mọ̀ pé àwọn kan máa mọ̀wé, wọ́n á mọ̀wé débi tán mọ̀wé dé, ṣùgbọ́n lọ́jọ́ ìdánwò wọ́n lè mọ́ tayọ, kó mọ̀ sí orí ọ̀fẹ́ lórí wọn. Ìyẹn lẹ́rìí wípé wọ́n á ní wọ́n kàwé, ṣùgbọ́n wọ́n gbàgbé ìwé tí wọ́n kọ́. Mo ká kínní, òye nǹkan yìí ó yé mi, wọ́n á ní wọ́n gbàgbé ẹ̀. Ẹ rí i pé mo tún mú yín lọ síbi tó lágbára lálẹ́ yìí. Message yìí, ǹbá ti ẹ̀rọ pé máa share ẹ̀, ó tẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ yín ò ní fẹ́ share rẹ̀, torí pé mo fẹ́ ẹ mọ̀ wípé tó bá dá lórí àdúrà, mo mọ tán pè ládùúà àgbà. Tó bá jẹ́ pé ọ̀rọ̀ Ọlọ́run, òye rẹ̀ yé mi. Lọ́pọ̀ ìgbà ẹ nídìí àwọn nǹkan kan tán pè ní ìrírí pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run. Ó máa ń jẹ́ kéèyàn mọ̀ ọ̀nà láti lè gbàdúrà, ó máa ń jẹ́ kéèyàn lè mọ ibi tí èèyàn kù sí láti gbàdúrà. Tí wọ́n bá sọ pé ó fẹ́ ṣe interview níbì kan, ìwọ nìkan kọ́ ló máa ṣe. Wọ́n lè ṣe fẹ́yìn mẹ́rin, wọ́n lè ṣe fẹ́ni márùn-ún. Ìwọ lè máa wo pé o qualified tó, ṣùgbọ́n síbẹ̀ kó dẹ̀ jẹ́ pé nípa ti ara ló ti qualify, ṣùgbọ́n nípa ti ẹ̀mí, kí oore ọ̀fẹ́ títayọ kó ti wà lórí ẹ̀. Ẹlòmíràn tó wá qualify, àwọn máa wo pé, "Ah ah, mo pass ju àwé ìlọ náà, mo ṣe ju àwé ìlọ náà," torí pé kò sí oore ọ̀fẹ́ títayọ lórí ẹ̀. Èèyàn lè mọ̀wé kó mọ̀ ní oore ọ̀fẹ́ títayọ.
Èèyàn lè lọ́gbọ́n kó mọ̀ dókè, kó mọ̀ sí oore ọ̀fẹ́ àti dókè, kó mọ̀ sí lórí ẹ̀. Ibẹ̀ lèèyàn ti lè mọ́ lọ́gbọ́n púpọ̀, kó oore ọ̀fẹ́ títayọ kó dẹ̀ wà lórí ẹ̀. Ẹ̀yin ènìyàn mi, alẹ́ yìí ó jẹ́ alẹ́ ẹ̀yin ọ̀jọ̀gbọ́n. Alẹ́ yìí jẹ́ alẹ́ àwọn tí wọ́n ní ìṣíníyè nínú. Ẹ wo iye iléeṣẹ́ tán dálẹ̀, ẹ wo iye àgbẹ̀ tó wà ní Nàìjíríà, iye àgbẹ̀ tó wà ní Nàìjíríà. Àwọn Yorùbá sọ pé ẹni tó bá gbin kòkó tó bá yè, wọ́n ní òun ló mọ kòkó lọ. Ìyẹn ni pé ẹni tó bá tí kòkó ẹ̀ bá ti wù, òun náà gbàgbọ́ wípé òun ló mọ kòkó láti gbìn dáradára. So ó túmọ̀ sí wípé tí o bá wà láyé, tó bá mọṣẹ́ ṣe, tí ẹ̀mí ìtayọ ò bá sí lára rẹ, wàá dàbí ẹni tí ò sí láyé. Àti tayọ ó máa ṣòro fún ọ. Now ẹ jẹ́ ká lọ síbì kan nínú Bíbélì. Ẹ rí tí wọ́n ń pè ní oore ọ̀fẹ́ kí n tó lọ máa túmọ̀ rẹ̀ fún yín. Oore ọ̀fẹ́ títayọ. Ẹ já lọ sínú Bíbélì, One Hour with God. Ẹ já lọ sínú Bíbélì, ìwé Timothy kínní, orí 1, ẹsẹ̀ 14 sí 15. First Timothy chapter 1 verse 14 to 15. Yes.
Oore ọ̀fẹ́ Olúwa wa sì pọ̀ ré kọjá.
Oore ọ̀fẹ́ Olúwa wa sì pọ̀ ré kọjá. Ẹ máa gbọ́ o, tí o bá nílò rẹ̀ lálẹ́ yìí, Olúwa máa fún ọ. Oore ọ̀fẹ́ Olúwa wa ó sì pọ̀ ré kọjá. Yes.
Pẹ̀lú ìgbàgbọ́ àti ìfẹ́.
Pẹ̀lú, ẹ máa gbọ́ o, pẹ̀lú ìgbàgbọ́ àti ìfẹ́. Yes.
Tí ń bẹ nínú Kristi Jésù.
Ibo ni oore ọ̀fẹ́ yìí wà? Ó wà nínú Kristi Jésù. Oore ọ̀fẹ́ rẹ̀ yẹn ó pọ̀ rí kọjá. Ṣùgbọ́n àwọn tó lè rí oore ọ̀fẹ́ títayọ yẹn, ó dàbí mẹ́sẹ̀gì tá à ń bá bọ̀ ní prophetic Sunday wa ni mò ń sọ fún yín wípé ìgbàgbọ́ ní í ṣe púpọ̀ nínú ayé ènìyàn, bó ṣe lè mú ìgbàgbọ́ rẹ̀ ṣiṣẹ́. Màmá kan, ó yẹ kí n play voice wọn fún yín fún testimony ní UK. Ẹ máa wo nǹkan kan o. Nígbà tá à ń ṣe àdúrà ọjọ́ 3 ní last week, mo lẹ́yìn kan, mo ní ẹ gbé omi ìdání, ẹ lọ wet ṣọ́ọ̀bù yín bẹ̀, ẹ wet ọ́fíìsì yín, ẹ wet ilé yín bẹ̀. Màmá yẹn ó lóun ṣe bẹ́ẹ̀, ó lóun débi ọjà òun. Mo mọ̀ pé wọ́n á ti máa wò wá báyìí. Ohun ìyá yẹn, mo mọ̀ pé àgbàlagbà ni. Ṣe rí àwọn kan wà, wọ́n ò rí wa rí sójú, ṣùgbọ́n bọ́n ti ń wò wá lórí íńtánẹ́ẹ̀tì, ìgbàgbọ́ wọn rọ̀ mọ́ ìpè yìí púpọ̀. Ọlọ́run yẹn wá fi ń bẹ̀, ó wá ń ṣiṣẹ́ agbára yẹn nínú ayé wọn. Ibẹ̀ lọ́pọ̀lọpọ̀ ti rí wa sójú, wọn ò jèrè wòlíì, nítorí pé ọ̀tọ̀ ni kéèyàn máa sùn tí èèyàn kó máa jí pẹ̀lú èèyàn kó máa ní ìgbàgbọ́ nínú ẹ̀. Màmá yẹn, wọ́n láwọn wá débi ìsọ̀ wọn, wọ́n ní àwọn wẹ́ẹ̀tì ibẹ̀, wọ́n ní kò kọ́kọ́ sọ́jà. Wọ́n ní ìgbà táwọn tún kó tí ó tún dé, ẹni gbogbo àwọn tó dúró tí wọ́n ń tà, àwọn wá wọnú ibi ibẹ̀ yẹn lọ. Wọ́n ní Ọlọ́run Olúwa lọ, gbogbo nǹkan tí wòlíì mọ̀ ní ká ṣe, gbogbo rẹ̀ ni mo ṣe. Ó yá, máa bọ̀, jẹ́ n rí ọ bó ti tó. Wọ́n ìyá yẹn ní òyìnbó kan dẹ̀ pé òun láàrin pé kò ju 5 minutes, pé bó làwọn wà. Wọ́n sọ pé ó ní ṣe ṣọ́ọ̀bù wọn, how many minute drive? Pé àwọn sọ pé bíi 5 minutes, pé àwọn ń bọ̀. Ìyá yẹn ní ó bá wọn rajà, ó rajà débi pé ẹnu yà wọ́n. Bó ti ń rajà yẹn ló tún béèrè lọ́wọ́ wọn pé ṣé ẹ ní website, ṣé ẹ ní kinní kan, ṣé ẹ ní kinní kan? Ibẹ̀ ní orogún òwò wọn ló tún béèrè lọ́wọ́ ẹ̀ pé bó o ní o ṣọ́jà ń yá ń bẹ̀ yẹn. Ló sọ pé ó ń yá nǹkan. Nígbà tí àdúrà ìyá oníyà ti gbà, ó lẹ́ni yẹn níbi tó òyìnbó yẹn ṣe dé, ó ló sọ pé ṣóun ní website? Ó ló sọ pé òun ní website tóun ń lò dáadáa, pé nǹkan ṣe sílẹ̀ ní bóyá ẹ activate ẹ̀. Ìkejì, òun á wá gbé ọ lọ sórí BBC Two. Èmi ò mọ̀ pé BBC kan wà tán ń pè ní BBC Two. Bóyá ìyẹn ará London, bóyá Yorùbá tí mò ń sọ yẹn, bóyá ayé yín díẹ̀. Sọ pé òun ó gbé òun lọ sórí BBC Two láti tún lọ polongo ọjà òun, site òun lórí ẹ̀. Ó ní bàbá, ó lọ́rọ̀ ìjọ òun lójú o. Wednesday, Thursday, Friday last week ni o. Wọ́n dẹ̀ rí ìyanu ní Monday lánàá. Ṣé ń wo orí ọ̀fẹ́?
Títayọ ìta ń sọ leléyìí o, oore ọ̀fẹ́ títayọ. Ọ̀pọ̀ ènìyàn ló ń sá eré ìje. Ọ̀pọ̀ kò sí irú ohun téèyàn ń ṣe láyé tó máa ń dá téèyàn lè dá ṣe. Àwọn kan máa ní irú èrò ọkàn tó ní, ó lè mọ̀ jù wọ́n lọ nípa ti ọgbọ́n orí, ṣùgbọ́n bó ti mọ̀ wọ́n jù wọ́n lọ nípa ti ọgbọ́n orí, nǹkan kan ló lè mú kó tayọ, kó di ìtẹ́wọ́gbà lọ́dọ̀ gbogbo ènìyàn. Òun náà ni oore ọ̀fẹ́ títayọ. Bàbá wa kan kọrin, ó ní, mo ti bẹ̀rẹ̀ dáradára, mo ti bẹ̀rẹ̀ dáradára, mo ti bẹ̀rẹ̀ dáradára, mo ti bẹ̀rẹ̀ dáradára, àánú ni mo béèrè fún, oore ọ̀fẹ́ ni mo béèrè fún, pé bí mo ti bẹ̀rẹ̀ dáradára, kí n lè parí rẹ̀ dáradára. Ẹ mọ̀ pé ara oko làwa, ẹ mọ̀ pé bíbí so n tó fi mọ̀ pé òtítọ́ ni tí àwa ń sọ ní eléyìí. Ọlọ́run yìí dáhùn àdúrà. Ó depend lórí ọkàn rẹ sí irú àdúrà tó ń gbà. Ó depend lórí ìgbàgbọ́ tó ní nínú wòlíì rẹ, pásítọ̀ rẹ, àáfàá rẹ. Ó dá lé lórí. Bó o bá ní, wàá kàn rí wípé kò lè work. Ẹ jẹ́ ká wá máa tẹ̀ wájú díẹ̀ o. Ẹ kà síwájú díẹ̀ sí i. Jẹ́ ká jẹ̀ka láti 14 yẹn torí àwọn tó ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa. Verse 14.
Oore ọ̀fẹ́ Olúwa wà, ó sì pọ̀ ré kọjá pẹ̀lú ìgbàgbọ́.
Oore ọ̀fẹ́ Olúwa wa sì pọ̀ rékọjá pẹ̀lú ìgbàgbọ́ àti ìfẹ́ tí ń bẹ nínú Kristi Jésù.
Àti ìfẹ́ tí ń bẹ nínú Kristi Jésù.
Inú rẹ̀ lórí ọ̀fẹ́ yẹn wà. Verse 15, yes.
Òtítọ́ ni ọ̀rọ̀ náà.
Ẹ máa gbọ́ o, òtítọ́ ni ọ̀rọ̀ náà.
Ó sì yẹ fún ìtẹ́wọ́gbà.
Ó yẹ fún ìtẹ́wọ́gbà.
Pé Kristi Jésù wá sí ayé.
Pé Kristi Jésù wá sí ayé.
Láti gba ẹlẹ́ṣẹ̀ là.
Láti gba ẹlẹ́ṣẹ̀ là.
Nínú àwọn ẹni tí èmi jẹ́ pàtàkì.
Nínú àwọn tí èmi jẹ́ pàtàkì. Nígbà tí a wà ní ẹ̀kọ́ missionary láyé àtijọ́, ibí ni orin wa kan, orin tí mo dẹ̀ fẹ́ràn jù nígbà yẹn náà lélẹ́yìí. Òtítọ́ ni ọ̀rọ̀ náà, ó sì yẹ fún tẹ́wọ́gbà, pé Jésù gba ẹlẹ́ṣẹ̀ là, nínú wọn èmi ìjọ kan. Òtítọ́ ni ọ̀rọ̀ náà, ó sì yẹ fún tẹ́wọ́gbà, pé Jésù gba ẹlẹ́ṣẹ̀ là, nínú wọn èmi ìjọ kan. N tí mò ń sọ fún ọ ni wípé lára àwọn ẹlẹ́ṣẹ̀ láyé, ṣé wọn pé oore ọ̀fẹ́ la fi mú ọ jáde kúrò ńbẹ̀? Lára àwọn ènìyàn, oore ọ̀fẹ́ kan la fi mú ọ jáde. Paul apostle ló ń sọ̀rọ̀ níbi bíi, because ó mọ̀ pé òun ò yẹ fún ipò tí òun bá ara òun. Paul apostle ó mọ̀ wípé ohun tí a fóun, òun ò ṣiṣẹ́ fún. Ìtàn pè níṣẹ́ oore ọ̀fẹ́ nìyẹn o. Lọ́pọ̀ ìgbà, ìtí ènìyàn ò ṣiṣẹ́ fún ní tá à ń pè ní oore ọ̀fẹ́. Ẹ rí nísìnyí, kí ni ìtumọ̀ oore ọ̀fẹ́? Oore ọ̀fẹ́ jẹ́ ojú rere tí ènìyàn kò lẹ́tọ̀ọ́ sí, ṣùgbọ́n tí ó rí gbà lọ́fẹ̀ẹ́ láti ọ̀dọ̀ Ọlọ́run. Ẹ gbọ́ o, oore ọ̀fẹ́ ó jẹ́ ojú rere tí ènìyàn kò lẹ́tọ̀ọ́ sí, ṣùgbọ́n tí ó rí gbà láti ọ̀dọ̀ Ọlọ́run, because wọ́n á wọ̀ pé o ò yẹ fún. Tó bá jẹ́ pé òyìnbó sísọ ni, wọ́n á ní o qualified. Tó bá jẹ́ pé èèyàn mímọ̀, o qualified. Tó bá jẹ́ pé ti certificate, o qualified. Tó bá jẹ́ pé ti àdúrà gbígbà, o qualified. Tó bá jẹ́ ti èèyàn mímọ̀, o qualified. Because n tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ ni pé àwọn kan dáa jù ọ́ lọ. Mo máa ń ṣe ọ̀pọ̀lọpọ̀ eré lọ́pọ̀ ìgbà. Ṣé rí ẹ̀yin àǹtí mi kan, ẹ̀gbọ́n mi, àbúrò mi kan, ẹ̀ ń wò wá, àǹtí mò ń sọ fún yín, mo mọ̀ pé a máa ró kìkìkì inú ọkàn yín. Ẹ mọ̀ pé kéèyàn dáa, kó wo ara ẹ̀ nínú fọ́tò, nínú glass, kó rí i pé ah, Ọlọ́run o, èmi lọ dẹ̀ dá dáadáa bí yéé. Wàá wá máa wo irú ìwọ bó sì ń wo ara rẹ pò dáa yẹn, wàá wá máa wo àwọn ẹlòmíràn tó jẹ́ pé ní ẹ̀gbẹ́ rẹ ó fẹ́ dáa jù wọ́n lọ ní ọ̀nà márùn-ún bọ́. Síbẹ̀ àwọn tá a rò pé kò dáa yẹn, wọ́n dẹ̀ fortunate, wọ́n lè ní ọkọ. Wàá rí ọkùnrin mìíràn yóò rẹwà náà, á ní á lóun mú àmúbọ́ obìnrin àti rí ọkọ tàbí àti rí ìyàwó fún aṣòro. Ibẹ̀ náà ti rí ẹlòmíràn tí ò ní nǹkan kan bíi tiẹ̀, Á tún wá rí ìyàwó, ìyàwó tó tún máa rí fẹ́, ìyàwó yẹn látún máa tọ́jú ẹ̀. Ibẹ̀ lẹ́ ti rókùnrin mìíràn tí ó lẹ́wà ní tòótọ́, obìnrin á máa gbowó lọ́wọ́ ẹ̀, á lọ máa fún ọkùnrin mìíràn. Bẹ́ẹ̀ náà ni obìnrin mìíràn, wọ́n á máa gbowó lọ́wọ́ ọkùnrin mìíràn náà, á lọ máa fún obìnrin mìíràn. Ẹni tó tún gbé ọ lé gan, ó lè máa gbowó lọ́wọ́ rẹ̀, á lọ máa fún ẹlòmíràn ní owó yẹn níta. Ìwọ tó ń gbà lọ́wọ́ rẹ yẹn, á tún máa discipline ẹ, yóò máa nà ọ́. Máa share message bó ti ń wọlé. Irú èní gan, ọ̀pọ̀lọpọ̀ tí ẹni fẹ́ share torí pé ó jẹ́ ìjìnlẹ̀. Mo ti sọ fún yín náà tẹ́lẹ̀ pé program èní ó wà fáwọn special people tí wọ́n lè ronú. Wàá rí i pé kí ni mo wá fi ṣorí báyìí? Kí ni nǹkan kí ni mo fi ṣorí tí àwọn ẹlòmíràn ò fi ṣe? Kí ni tó fi ṣorí tí ẹlòmíràn ò fi ṣe? Nǹkan kan ló ìsọnù nínú ayé rẹ. Oore ọ̀fẹ́ títayọ ló ìsọnù bẹ́ẹ̀. Tí ẹ bá rí ọ̀pọ̀lọpọ̀ ajínrere, deliverance minister, ó máa good tó bá ibikíbi tó bá dúró sí, ibikíbi tó bá wọ̀, wọ́n á mọ̀ pé nítòótọ́ ẹni ìpè lélẹ́yìí. Ọ̀tọ̀ lẹ́ni ìpè, ọ̀tọ̀ ni kí èèyàn kó tayọ. Apostle Paul, ẹ gbọ́ dáadáa o, Apostle Paul kò rí Jésù, kò bá Jésù ṣe ọmọ ẹ̀yìn, kò bá rìn kiri, kò sí lára ọmọ ẹ̀yìn 12 rárá o. Ṣùgbọ́n iṣẹ́ tí Apostle Paul ṣe, oore ọ̀fẹ́ tó rí gbà, ó ju ti àwọn ọmọ ẹ̀yìn tí wọ́n tẹ̀lé Jésù. Àkọọ́lẹ̀ tí Paul ní, kò sí ọmọ ẹ̀yìn kankan tó bírèkì rẹ́kọ̀dù yẹn lára àwọn tó tẹ̀lé Jésù. Òun ni Paul apostle ló ṣe ń lo ibí yìí fún ọ̀rọ̀ ara rẹ̀. Tèmi náà fẹ́ kó jẹ́ ẹṣin ọ̀rọ̀ fún èmi àti ẹ̀yin. Paul apostle wo ara rẹ̀ wípé àwọn kan tẹ̀lé Jésù, wọ́n gbé ìgbé ayé ìwà mímọ́, wọ́n wà ní yàrá òkè, wọ́n gba ẹ̀bùn ẹ̀mí mímọ́ débi pé Jésù mí sí oníkálukú wọn nígbà tí wọ́n ní Jésù, àwa dúró sí ibi kan, àwa náà ń gbàdúrà fún àwọn abirùn kan lè gba ìmúláradá, ṣùgbọ́n wọn ò dìde. Jésù sọ pé ìgbàgbọ́ wọn ló kéré. Jésù sì mí sí wọn, ó ní ó yá, ẹ jáde lọ báyìí. Àwọn náà ń ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu, ṣùgbọ́n Paul apostle kò rí irú ìmísí yẹn gbà nígbà tí Jésù wà nù ayé. Ó jẹ́ onínúnibíni, ó jẹ́ ẹni tó jẹ́ pé ó máa ń criticize ìrere, ó jẹ́ ẹni tó máa ń gbógun ti ìrere. Iṣẹ́ tiẹ̀ nìyẹn, torí pé ó jẹ́ amòfin, a lè pè ní lọ́ọ̀yà. Sẹ́ǹpé oríṣiríṣi náà lọ́ọ̀yà náà ló wá wà lónìí. Ó jẹ́ amòfin tí ń fogun ja àwọn pàtàkì jùlọ tó bá ti ní í ṣe pẹ̀lú ìrere. Kò sí ìrere kan tán lè ṣe lójú ẹ̀ tí ò ní criticize, torí ó mọ òfin púpọ̀. Now ló ṣe wá sọ wípé òtítọ́ ni ọ̀rọ̀ yìí o, ó yẹ fún ìtẹ́wọ́gbà pé Jésù gba ẹlẹ́ṣẹ̀ là. Ó ní nínú wọn kò ń ṣe pé mo jẹ́ ọ̀kan, ó ní mo ṣe pàtàkì. Ṣe rí word of pàtàkì, ó tún yàtọ̀ sí pé mo jẹ́ ọ̀kan. Èèyàn lè jẹ́ ọ̀kan kan kó papọ̀ pé ókè o, nínú student ní Nàìjíríà, student ká ní èèyàn bíi let's say 100, but nínú 100 yẹn wọ́n á wá yan àwọn principal officer kan náà ń pè wọ́n principal officer, wọ́n á wá yàn wọ́n, wọ́n á wá sọ pé ok, ìwọ máa jẹ́ senior prefect, ìwọ máa ẹ máa wo senior prefect, wọ́n á pè àwọn kan ní head, ìwọ náà oyè ìwọ náà tó máa ń jẹ, wọ́n á ní labour, wọ́n á wá sọ pé àwọn kan janitor. Ṣe pé ó yàtọ̀ síra? Wọ́n á fi ẹnìkan jẹ́ janitor náà nínú janitor, àbí èwo náà máa ń gbé janitor? Ìbáwọn tó máa ń ṣílẹ̀kùn ní ọkẹ́ ẹ̀ tó máa ń lago ní janitor. Èwo làwọn tó máa ń ṣílẹ̀kùn? Ẹ̀pẹ́ school, àwa gan tá a lọ school, tá a ṣáájú yín gan lọ school gà tí rántí kankan. Ṣe é pé àwọn kan janitor, ṣé janitor ló máa ń lu aago tàbí àbí timekeeper? Ìkan máa ń wà, àwọn ló máa ń ṣí, náà máa ń ṣí kíláàsì, àwọn náà máa wá ṣílẹ̀kùn láàárọ̀ kọjá. Àwọn kan jẹ́ class captain. Ṣe túmọ̀ pé ìyàtọ̀ tó wà ń bẹ? Class captain, Ọ̀tọ̀ nìyẹn. Ẹ rí i pé àwọn ibi tí mò ń sọ yìí, tí wọ́n sọ pé senior prefect, àwọn tó mọ̀wé, ìmíràn ó lè mọ̀ mọ̀wé púpọ̀. Irú health lè mọ̀ mọ̀wé púpọ̀ lọ́pọ̀ ìgbà, ó sì lè mọ̀wé bọ̀, wọ́n á sọ pé ó neat, wọ́n á fi jẹ́ bó ṣe ṣe tó yẹn. Bẹ́ẹ̀ náà làwọn kan dúró níbẹ̀, wọ́n lè mọ̀wé ju àwọn yẹn lọ, ṣùgbọ́n kí wọ́n má rí oore ọ̀fẹ́ láti dé irú ipò tí ó tọ́ sí wọn, wọ́n lè má rí oore ọ̀fẹ́ láti débẹ̀. So oore ọ̀fẹ́ dẹ̀ lélẹ́yìí, ó jẹ́ nǹkan tí ènìyàn kò lè fi ṣe àkàwé. Ó jẹ́ nǹkan tí ó ṣe pàtàkì nínú ayé ẹ̀dá. Tí a bá ẹ̀ tó bá fẹ́ rí nǹkan wọ̀nyí gbà, ó nílò àdúrà. Nǹkan kan ló ìsọnù nínú ayé wa tí a ò ṣe tayọ. Oore ọ̀fẹ́ n tó túmọ̀ sí ó pọ̀ o, n tó túmọ̀ sí ó ní ojú rere tí ènìyàn rí gbà, ṣùgbọ́n ohun téèyàn ò lẹ́tọ̀ọ́ sí, ṣùgbọ́n tí ó rí gbà lọ́fẹ̀ẹ́ látọ̀dọ̀ Ọlọ́run wa, tó kàn rí gbà. Tọ́lọ́run bá fẹ́ ṣe nǹkan fún ọ, yóò díjú fún ọ ni, á fún ọ. N tó túmọ̀ sí ni pé just take it, take it tó wí yẹn, mọ̀ ọ́n mu lọ. Kì í ṣe pé ó fẹ́ béèrè ẹ̀ padà lọ́wọ́ rẹ. Èèyàn ló lè ṣe ọ́ lóore kó lajú mọ́lẹ̀ báyìí, á wá lajú mọ́lẹ̀. Àmọ́ wo ìjọ tó bá ti wá dúpẹ́ lọ́wọ́ rẹ̀, ẹ máa gbọ́, ẹ jẹ́ n pa yín lẹ́rìn. Mo fẹ́ kẹ́ understand the message yìí, ìyàtọ̀ tó wà láàárín oore Ọlọ́run àti oore ènìyàn. Ẹ máa wo, tí Ọlọ́run bá fún ọ ní nǹkan, ó lè rán ẹni tó mọ̀ rí, á rán sí ọ. Ẹni tó mọ̀ rí tó ṣe ọ lóore kò lè expect pé kó wá dúpẹ́. Ó túmọ̀ sí pé orí ìrànlọ́wọ́ láti ọ̀dọ̀ Ọlọ́run. Now, téèyàn bá wá ṣe ọ lóore, àwa gbọ́wọ́lé rán báyìí. Ọjọ́ kìíní ò dúpẹ́, ọjọ́ kejì ò dúpẹ́. Gbọ́ èdè Ìjẹ̀ṣà médè Èkìtì lọ́ máa sọ, wàá gbọ́ ẹ̀ wẹ́ẹ̀ rárá ilé rẹ̀, aláìmoore ni, ẹ kàn moore kọ́bọ̀. Máa gbọ́ o, ó ti sọ fún èèyàn mẹ́ta pé aláìmoore ni ọ́. Now, bóyá lára àwọn èèyàn mẹ́ta yẹn, ẹ máa fọkàn bọ́rọ̀ mi lọ o, lára àwọn èèyàn mẹ́ta yẹn, níbi ó wá dúró sí, wọ́n wá sọ fún ọ pé, "Ah, daddy, báwo ni mọ́mì yẹn ṣe ṣe yín lóore tí ẹ kàn dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀?" Wá ní, "Ó dẹ̀ escape mind mi ni o." O lè gbé fóònù, ẹ gbọ́ o, ẹ gbọ́ ohun tí mò ń sọ yìí o. O lè mú fóònù pé, "Hello daddy, ẹ pẹ̀lẹ́ sà, ẹ ṣé àná o, ẹ farabalẹ̀ o, ẹ ṣé àná o, mo dúpẹ́ o, ẹ jọ̀ọ́ ẹ má bínú pé mi tètè wá dúpẹ́ o, mo lọ bìkan ni o, ó escape mind mi ni." Ẹ máa gbọ́, wá gbọ́, àá kí la wà fúnra wa fún? Kò tọ́pẹ́, kò tọ́pẹ́, kò tọ́pẹ́. Ẹ gbọ́, but ó ti fẹjọ́ ẹ̀sùn èèyàn mẹ́ta, ó ti fẹjọ́ ẹ̀sùn èèyàn mẹ́rin pé kò tọ́pẹ́. Nǹkan pè ní oore ènìyàn nìyẹn, nǹkan pè pé ènìyàn ṣe ọ́ lóore nìyẹn. But tó bá jẹ́ pé Ọlọ́run ló rán olóore sí ọ, kò mọ̀ ní sìrègùn, kò mọ̀ ní wọ̀ pé òun lòún mọ̀ dáṣọ kọ́ Ọlọ́run, kò mọ̀ ní wọ̀ pé òun lòún mọ̀ ṣèwé ìgbélu fún ọ rárá o. Pé à ìgbà tó ti níwèé ló wá ń ran gẹ̀mọ́ mi báyìí kiri, ló wá sọ ara rẹ̀ di Ọlọ́run. Wàá ti mọ̀ pé oore ènìyàn nìyẹn. Tó bá sì dúpẹ́, wọn á ní, "Kílẹ̀ ń dúpẹ́ fún? Ṣebí ìlú kan la ti jọ wá, ṣebí Yorùbá ni ọ́, ṣebí Yorùbá lèmi, mọ́ kílẹ̀ ń dúpẹ́ fún? Ẹ mọ́ dúró ọpẹ́ yẹn mọ́. Ẹ jọ, irú ọpẹ́ tó ní kó mọ́ dá yẹn, ó ti fẹjọ́ ẹ̀sùn èèyàn 10, ó ti fi sun èèyàn 10 bẹ́ẹ̀ kó tó ṣe ọ́ lóore òun. Ìwọ gandẹ̀ ti lè ṣe lóore láì mọye ọ̀nà. Ibi tó burú sí nìyẹn o. But àwọn tó bá wá gbọ́ ẹyọ kan tó ṣe fún ọ, òun náà máa dìmú wá ní, à ó dẹ̀ ṣe ọ́ lóore tó báyìí, ibi ló sì fi san fún ọ. Kí ló fi kọ́kọ́ san fún ọ? Kí ni tó ti kọ́kọ́ ṣe fún gan? Ẹlòmíràn tẹ́ ẹ ṣe lóore tí ò dúpẹ́, tó wá ń sọ tó ń wá ṣe ọ́ lóore ẹyọ kan, tó wá ń rò ó kiri pé òun dẹ̀ ṣe lóore, kò sì dúpẹ́ o. Lọ́pọ̀ ìgbà ó ti ṣe wọ́n lóore ju eléyìí tán ṣe fún ọ lọ, torí pé ìwà ènìyàn nìyẹn, ìwà ènìyàn. Èmi àti bàbá mi kà ń sọ̀rọ̀ níbí lálẹ́ yìí. Mo ní, bàbá, mo ní àwọn ènìyàn ló máa ń kọ́yàn níwà búburú bọ̀. Bàbá yẹn, Ọlọ́run máa ń ràn mí lọ́wọ́ púpọ̀ láti fi àwọn ẹni rere yí mi ká. One tí wọ́n lóye jù mí lọ, tó sì lè gbà mí lámọ̀ràn. Mo sì máa ń fẹ́ fi túbọ̀ máa fi kún ọ̀rọ̀ Ọlọ́run tí Ọlọ́run máa ń fún mi. Mo ní mo gbàdúrà àdúrà fún èèyàn fódìdí bí ọdún 2. Ọlọ́run ń lò mí fún dáadáa púpọ̀ púpọ̀, torí pé mi ò sọ pé kó múlé wá, kó mú mọ́tò wá.
Ó wá de ẹnìkan wá, ó wá bọ́ sọ́wọ́ ẹnìkan, wọ́n gba lé lọ́wọ́ ẹ̀, wọ́n gba mọ́tò lọ́wọ́ ẹ̀. Wọ́n wá ní, mo wá ṣẹ̀ ń gbọ́, mo ní, "What?" Ẹni dẹ̀ mọ̀ wípé ìgbà tí ó rí ìyanu, èmi mo gbàdúrà, mo ṣe. Mo wá wò pé kí ni nǹkan tó fà á. Báyẹn wá ní kò sí pé lọ́pọ̀ ìgbà tó o bá béèrè nǹkan lọ́wọ́ àwọn èèyàn, pàtàkì jùlọ nírú àkókò bí eléyìí, tó bá pera rẹ ní wòlíì, tí èèyàn bá dọ́dọ̀ rẹ, tó bá bá dùà wá, kí lẹ bá wà? Wòlíì lè ríran sí ọ, pásọ̀ lè ríran sí ọ. Wọ́n ní àwọn ọmọ ìjọ máa gbàgbọ́ wípé tó bá tí ì béèrè pé ẹ mú nǹkan kan wá, wọn ò tí ì gbàgbọ́ pé ogun ayé wọn lè ṣẹ́. Mo wá ń sọ fún bàbá yẹn, mo ní, "Daddy, ǹjẹ́ ẹ mọ̀ yìí pé lọ́pọ̀ ìgbà tó bá lọ rí wòlíì, tí Ọlọ́run ò bá fi sí lọ́kàn pé kó béèrè nǹkan lọ́wọ́ rẹ, tó bá béèrè, one, wòlíì yẹn já Ọlọ́run kulẹ̀; two, ìwọ gan tó mú wá, wàá bá ìjákulẹ̀ pàdé. Ìdí tó fi máa bá ìjákulẹ̀ pàdé ni wípé gbogbo ọkàn ló fi múlẹ̀, wàá wá máa expect kó rí ìyanu, ìyanu á wá jìnnà sólúwa ẹ̀. Àti rí ìyanu yẹn yóò ṣòro, ò ní rí. Now, níwájú wòlíì rẹ, ìjọ tẹ bá wá pàdé wòlíì yẹn gan ò ní nífọ̀kànbalẹ̀ tàbí ìsinmi. Kí nìdí tí ò fi ní nísinmi? Torí pé ó ti yí Ọlọ́run láti gba nǹkan lọ́wọ́ rẹ ní abẹ́ umbrella pé Olúwa wí, tí Olúwa ò dẹ̀ sí wí. Now, but mo wá ní eléyìí tólúwa bá wá wí, lọ́pọ̀ ìgbà ó máa ń ṣòro fún àwọn ènìyàn láti ṣe, ó máa ṣòro. Mo ní tó bá wá ṣe, wàá rí ìyanu. Nígbà ó bá rí ìyanu, kò sí ní tólúwa lè lọ́wọ́ sí kó sọ fún àwọn ènìyàn rẹ̀ lóhùn Olúwa. Ọlọ́run máa ṣe o, tó bá jẹ́ pé Olúwa ló wí. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ènìyàn ló wí, kò lè ṣeé ṣe o, kò lè ṣeé ṣe. Àyẹn wá ní ó máa rí bẹ́ẹ̀ lóòótọ́ pé because torí ayé ẹ̀tàn, wọ́n wá fi iṣẹ́ ara ṣe àpèjúwe. Wọ́n tó bá ń ṣiṣẹ́ ìjọba tàbí o jẹ́ contractor ńlá, wọ́n ní tí nǹkan ò bá dáa, tó bá sọ fún wọn pé à kíní yóò dáa, báyìí báyìí la ṣe máa ṣe, ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká ṣe báyìí, wọ́n á máa wò pé kí làwé yìí ń sọ yìí, kí ló ń sọ yìí, ká ṣe báyìí, ká ṣe báyìí ló ti parí, kò gbé owó ńlá kan jáde. Ẹlòmíràn náà sì tún máa wò pé, ah, ok, èmi náà wá rántí, mo ní no wonder tẹlòmíràn bá fẹ́ lọ gbaṣẹ́ níbì kan, á gbé mọ́tò ńlá, á lè lọ fi gba iṣẹ́ níbì kan pé, ah, tán bá rí òun nínú mọ́tò ńlá, wọ́n á lè ṣe torí ti bẹ́ẹ̀ gbé iṣẹ́ fún òun. Ẹni tó wá ó lè má mọṣẹ́ o, bọ̀ wọ́n á wò pé torí pé ó ní mọ́tò ńlá, ẹ jẹ́ ká gbéṣẹ́ fún wọ́n ó gbéṣẹ́ fún. At the end, iṣẹ́ tó gbà, àjàbàkù ni ó fi ṣe iṣẹ́ yẹn wà ní yọrí. Ẹni tó mọṣẹ́, torí pé kò ní mọ́tò, kò ní nǹkan kan tó lè fi hàn fún ènìyàn, wọ́n á fojú, wọ́n á fi gbé dànù. Mo sọnù mẹ́sẹ̀gì kan lánàá ní ọjọ́ Sunday, mo ní Ọlọ́run lò mí fún ọkùnrin kan, ó ní ilé méjì ní VGC rí, bí ilé méjì àbí mẹ́ta. Ó wá ta, ó ń lọ ṣọ́ọ̀ṣì o, ó dẹ̀ rógun, ó dẹ̀ ta gbogbo ilé mẹ́tẹ̀ẹ̀ta. Ó wá lọ gba bóyá self contained sí Ẹ̀pẹ́. Wọ́n wá rí mi ní Ọ̀gànbọ̀ ní bíi 2 years ago tàbí bíi 1.5 years ago. Mo wá sọ fún wọn pé, ẹ̀sà, báyìí báyìí, ẹ ti nírì, ṣùgbọ́n ẹ ní nǹkan kan mọ́. Mo wá ní, ó ní, "Yes sir." Mo ní ṣùgbọ́n Olúwa sọ mi pé ẹ kì í ka nǹkan sí. Ìkejì, ẹ ti bá wòlíì tí a rán sí yín pàdé, but ọgbọ́n wípé àwọn yẹn wọn ò fit lójú yín, wọn ò meet up standard tẹ́ ti ń operate. Mo lẹ́ má bínú sá o. Mo ní condition tẹ́ fi lè débi bíi ntòlúwa bá fi rán mi lèmi ó sọ o, ẹ wá lè mọ́ gbà, ẹ dẹ̀ lè gbà á. Mo lólúwa sọ pé ẹ ti ní rí, ṣùgbọ́n ẹnìkan bá yín jà, ó sọ wípé òun máa fi ayé hàn yín pé ẹ máa rí pépà tẹ́ ẹ pé lówó. Mo ní ẹ sọ pé à, irọ́ ló pa, pé ẹ ti kan owó tí àgbà náà ò lè wọ̀. Mo ní nítòótọ́ ẹnìkan náà wà bíi tiyín nínú Bíbélì tó ṣe bẹ́ẹ̀. Ah, ilẹ̀ tí ń ṣú o. Mo lẹ́nìkan wà bíi tiyín nínú Bíbélì. Kí náà ń porúkọ ọkùnrin tó ní ọgbà àjàrà yìí? Nábótì. Nábótì, mo ní irú èèyàn bíi tiyín ni. Bàbá rẹ̀ lọ́jà ọgbà àjàrà, ọba dé, ó ní fún mi ní ọgbà àjàrà rẹ̀, kémi fi mìíràn kí n fi fún ọ.
Mo ní Nábótì sọ pé Olúwa má jẹ́, èmi ò lè fi ogún bàbá mi fún ọ. Ó ní ìgboyà ṣùgbọ́n kò mọ Ọlọ́run, kò lè gbàdúrà. Mo ní títí tán fi gba ọgbà àjàrà tán tó pa á. Mo ní ẹ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wọn ò tí ì pa yín ní tiyín. Mo ní wọ́n bá yín kanlẹ̀. Mo ní bo lẹ wá ń gbé báyìí sà? Ó ní sà, ó lọ ń gbé Ẹ̀pẹ́, ó lọ gba self contained bẹ́ẹ̀ lẹ́ni tó nílé sí VGC. Ó wá dẹni tí ó ta gbogbo ilé tó ṣe. Mo gbọ́ ó ń gbọ́ ṣe yẹn tán. Mo wá ní bàbá, a ó gbàdúrà náà ni. Nígbà táwa àdúrà rẹ gbà, tọrọ rẹ dayọ̀, ó wá máa ń sọ nǹkan kan fún mi. Mo ìlú tó jìnnà yìí, kí náà ń po ọkọ̀ ìlú yìí, Australia. Australia náà wá wà báyìí. Tèmi àti wọn bá ti ń sọ̀rọ̀, ó máa wá ń sọ nǹkan kan. Á ní, "Prophet, kí ló dé tí òun ò ti ṣe mọ̀ mí ní bí ọdún bíi 10 sẹ́yìn?" Mo ní wá, ẹ ò lè mọ̀ mí. Mo ní ìdí tẹ́ ò fi lè mọ̀ mí, mo ló pọ̀. Mo ní number one, village ni mò ń gbé, VGC lẹ́yìn ń gbé. Nígbà yẹn Facebook ò sí. Èmi gan fún ara mi, inú igbó ni mo wà. Inú igbó tí mo wà, kò sí radio station nínú igbó ibi tí mo wà. Kí ni nǹkan tó fẹ́ gbé yín wá síbẹ̀? Mo ní ìgbà tí mo tún máa ń wá sÉkòó gan, Èkó ibi tí mò ń wá sí, Ìjẹ́ Òdòdó stroke Ìjẹ́ Agẹmọ. Kí lèèyàn máa wá láti VGC lọ sí Ìjẹ́ Òdòdó àbí Ìjàgẹmọ? Mi sọ pé ẹ̀sìn lẹ́kọ̀ọ́, Èkó náà lèkó jẹ́ o, but Ìjẹ́ Òdòdó sí Ìjàgẹmọ, ẹ rí i pé kéèyàn tó sọ pé òun lọ láti VGC sí Ìjẹ́ Òdòdó tàbí Ìjàgẹmọ ní kọjá Ìjẹgun lọ́nà Kọ̀tún lọ tó kọjá Kọ̀tún tó ṣe lọ. Mo ní so a lè pàdé nírú àkókò yẹn. Mo ní nígbà yẹn gan, tẹ́ ẹ bá pàdé mi gan, ẹ lè respect Ọlọ́run ayé mi. Mo ní number one, mo lè má ní nǹkan tí ẹ lè fi yangàn. Mo ní kejì, mi ìgbóyìnbó. Now tẹ́ bá ń sọ English, mo ń torí pé tówó bá wà lọ́wọ́ èèyàn, the way tí English wọ́n ṣe máa ń lágbára, ó máa ń ga. Ìgbógun bá dé lẹ máa fẹ́ wá mix Yorùbá àti English, lẹ́wàá máa mix ẹ̀ papọ̀. Ṣùgbọ́n nígbà tó wó ìwà tó gun ò tí ì dé, òyìnbó yẹn alágbára púpọ̀. Mo ní so a lè mọ́ra. Mo ní bọ̀ nísìnyí tá wa mọ́ra yìí, ẹ jẹ́ ká wá bẹ̀rẹ̀ nígbà tá a mọ́ra. Sórí tí àdúrà lè ṣe báyìí, àkókò tí a kọ́ pé ó mọ̀ mí lélẹ̀. Mo ní tí mi bá wá sérí ibi tó wà àti pé Olúwa ti kọ́ pé èmi àti ẹ máa pàdé, but nǹkan kan ló mú kémi àti ẹ pàdé. Nǹkan yẹn ló ṣe wá gba Ọlọ́run gbọ́ lónìí nínú ayé mi. So ìbá má ṣe pé a pàdé, torí pé òun fún ara rẹ̀ ti ń sọ pé bóyá kò sí Ọlọ́run mọ́. Yes. So now, ohun tá a wá fi fún ọ, oore ọ̀fẹ́ ńlá ni o. Oore ọ̀fẹ́ ni tí o ṣiṣẹ́ fún tí a fi fún ọ. Ìkejì tí a lè túmọ̀ oore ọ̀fẹ́ sí, òun ni àdúrà ìparí tí àwọn èèyàn máa ń gbà nínú church, tó dẹ̀ wà náà nínú Bíbélì. Wọ́n á ní, ǹjẹ́ kí oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mọ́ ti Ọlọ́run, dàpọ̀ tí àwọn èèyàn mọ́, kí ó sọ̀kalẹ̀, kí ó mọ́ bá wa gbé. Ìyẹn ni pé Jésù gangan ní oore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ yẹn, inú Ọlọ́run ló wà, torí pé wọ́n ní ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo. Inú ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo yẹn, torí ara Ọlọ́run ni Jésù ti jáde. Now, ìdí nìyẹn tó fi jẹ́ oore ọ̀fẹ́. Now, ẹni tó bá ti rí oore ọ̀fẹ́, ó ti rójú rere lọ́dọ̀ Ọlọ́run. Ẹni tó bá ti rí oore ọ̀fẹ́, ó ti tayọ, láì ní í ṣe pẹ̀lú ẹ̀sìn, láì ní í ṣe pẹ̀lú àṣà, láì ní í ṣe pẹ̀lú ilé ibi tó ti wá, láì ní í ṣe pẹ̀lú qualification, láì ní í ṣe pẹ̀lú beauty, láì ní í ṣe pẹ̀lú owó tó o ní, láì ní í ṣe pẹ̀lú irú ọmọ olówó tó lè wù kó o jẹ́, láì ní í ṣe pẹ̀lú iye seminaries tó lè wù kó o lọ, láì ní í ṣe pẹ̀lú iye masters tàbí iye degree tàbí iye professor tí ènìyàn ní. Ìta ń pè ní oore ọ̀fẹ́, a ò lè fi wé rárá àti rárá. Bàbá kan, bàbá Afẹ́ Babalọ́lá, ní ọdún sọdún yìí ní àbọ̀dún tó kọjá, mo lọ ọ̀dọ̀ wọn, mo lọ gbàdúrà. Ní kí wàá gbàdúrà sí hospital wọn àti school. Bí mo ti ń débẹ̀, ọba Ìwí Adó, wọ́n rí mi, wọ́n wá pàdé mi ní ọ̀dọ̀ ọba, lọ́dọ̀ bàbá Afẹ́ Babalọ́lá. Kábíyèsí wa sọ pé, "Ah, àbá ayi, wòlíì lọkùnrin o, ènìyàn dáadáa sì ni o." Wọ́n wá ní ẹ̀ẹ́n, wọ́n ní ọ̀yá máa bọ̀. Àwa jókòó. Bàbá yẹn wá ní kí n kọ orin, ó ní kí n bẹ̀rẹ̀. Mo á ní, "Daddy, Ẹjọ́ mi ò gbóyìnbó. Bàbá yẹn wá ní à ó lóun náà tí mo rí yìí, wọ́n láwọn ò lọ school. Gbólóhùn tí bàbá yẹn kọ́kọ́ sọ fún mi nìyẹn o. Wọ́n ní sùkúrù tiwọn, àwọn ò lọ school o. Wọ́n ní ṣùgbọ́n gbogbo nǹkan ibi tán dé lónìí, bàbá amòfin Afẹ́ Babalọ́lá, wọ́n ní ọlá Ọlọ́run ni wọ́n jẹ dé ibi bíi pé oore ọ̀fẹ́ ni. Ẹ wo ayé o, ẹ wo nǹkan tí wọ́n dà lónìí, ẹ wo nǹkan tí yunifásitì, ẹ wo nǹkan tó dà. So ẹni tí ó bá rí oore ọ̀fẹ́, ó rí ojú rere lọ́dọ̀ Ọlọ́run. Ẹni tí oore ọ̀fẹ́ bá wà fún, dandan ni kó tayọ láyé. Wá gbọ́ o, oore ọ̀fẹ́ ò ní ṣe pẹ̀lú iye ogun tí o ní. Oore ọ̀fẹ́ kì í wò pé bóyá èèyàn ti pẹ́ nínú ogun. Tó oore ọ̀fẹ́ bá dé orí rẹ lónìí, ayé rẹ lè kúrò nínú ogun láàrin ìṣẹ́jú 2. Tí oore ọ̀fẹ́ Ọlọ́run bá dórí rẹ lónìí, ìjì tó ti ń jà láti ọ̀pọ̀lọpọ̀ ọdún, ǹjẹ́ o mọ̀ pé oore ọ̀fẹ́ máa gbé ayé rẹ dìde? Ó jẹ́ àdúà tó kẹ́yìn. Nọ́mbà 3, ẹ̀bùn àti ìbùkún láti ọ̀dọ̀ Ọlọ́run wá ní nǹkan tí à ń pè ní oore ọ̀fẹ́. Ẹ̀bùn tàbí ìbùkún láti ọ̀dọ̀ Ọlọ́run wá ní tí à ń pè ní oore ọ̀fẹ́. Ẹni tó bá ti rí ẹ̀bùn yìí gbà lọ́dọ̀ Ọlọ́run, ẹ̀bùn tàbí ìbùkún, ẹ̀bùn, wọ́n lè fún ọ nílé, wọ́n lè fún ọ ní mọ́tò, wọ́n lè fún ọ lówó, wọ́n lè fún ọ ní ipò. Ẹ mọ̀ pé Bíbélì pé ẹnikẹ́ni kò róhunkóhun gbà bí kò ṣe pé a fi fún láti ọ̀dọ̀ Ọlọ́run wá. Kò sí ní téèyàn fẹ́ ṣe láyé, ó nílò pé ká fi fún látọ̀dọ̀ Ọlọ́run wá. Ohun tọ́lọ́run bá dẹ̀ ti fi fún ènìyàn, ó fún ọ nìyẹn. Mo ti sọ fún yín níbẹ̀rẹ̀, Ọlọ́run máa ṣíjú ẹ̀, yóò fún ọ. Àwígbà mọ́ mu lọ gbà lọ́mọ fi ṣòwò. Ó wá kù sọ́wọ́ ara ẹ̀ bó ti lè ṣe, kò ní béèrè lọ́wọ́ rẹ̀. Ìdí nìyẹn nígbà gan tí Ọlọ́run ò béèrè tó ṣe gbúdọ̀ máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀ ní ìgbà gbogbo tó bá ti ń ṣe bẹ́ẹ̀. Kí ni ìtumọ̀ títayọ? Ibi tá a ti máa dé dúró ní alẹ́ yìí nìyẹn, torí pé ilẹ̀ ti ń ṣú. Mo fẹ́ mú yín wọ àwọn ibì kan tó lágbára. Ṣíà mẹ́sẹ̀gì yẹn, bó o bá tẹ̀ ṣíà púpọ̀ lónìí, ẹ̀yin bíi 2,000 tẹ́ ń wò wá, ìyẹn náà tó lálẹ́ yìí. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ yín á ti rí nǹkan kan dìmú, ṣùgbọ́n tí o bá ṣe ń join ní wa, ṣíà mẹ́sẹ̀gì kó o dẹ̀ lọ tún gbọ́, kó má bàa jẹ́ àjòjì fún ọ. So oore ọ̀fẹ́, mo ti fún yín ní nǹkan mẹ́ta tí ó lágbára, tó ní weight, tí oore ọ̀fẹ́ tó túmọ̀ sí. Now, kí ni títayọ? Kí ni nǹkan tí ó túmọ̀ sí? Àá sọ, àá gbé ń bẹ̀ láti ọ̀la lágbára Ọlọ́run, tí Olúwa bá gbà bẹ́ẹ̀ fún wa, àá gbé ń bẹ̀. Tí nǹkan mìíràn bá dẹ̀ tó wà, á tún cross kúrò lórí ẹ̀, á tún mú nǹkan mìíràn ṣe. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wípé èmi máa ń gbà kí ẹni tí ó rán mi níṣẹ́ kó máa darí mi ní ìgbà gbogbo fún ohunkóhun tí n bá ń ṣe. So mo fẹ́ kí ẹ máa ronú nínú ọkàn yín ní gbogbo ọ̀nà. Ṣé rí àdúrà ẹyọ kan ni mo fẹ́ pè, àdúrà kan mo dẹ̀ máa fẹ́ kẹ́ fi gbogbo agbára yín gbà. Ṣé rí àdúrà kan yẹn gbà, kì í ṣàdúrà ogun o. Mi sì ní sọ pé àdúrà ìdáríjì ẹ̀ṣẹ̀ lónìí, ṣùgbọ́n mo fẹ́ kó gbà. Àdúrà òun ni pé Olúwa jẹ́ ń jọlá oore ọ̀fẹ́ tó ti di èèwọ̀ ní ìran mi. Ẹgbọ́n tí mo wí o, Olúwa jọ̀ọ́ jẹ́ ń jọlá oore ọ̀fẹ́ tó ti di èèwọ̀ ní ìran mi. Olúwa ṣàánú mi, jẹ́ ń jọlá oore ọ̀fẹ́ tó ti di èèwọ̀ tán ti wà pa. A kì í rírú nǹkan báyìí ní ìran wa, irú nǹkan báyìí a ò yẹ fún nílé wa, irú nǹkan báyìí ìyá máa sọ pé ọmọ mi, bó ṣe ṣẹlẹ̀ sí mi náà nìyẹn, irú ìgbé ayé tí mo gbé náà nìyẹn. Mo lọ ilé ọkọ mẹ́ta, mo lọ ilé ọkọ mẹ́rin, síbẹ̀síbẹ̀ náà mo padà wá sí ilé bàbá mi ni, mo padà wá sí family house wa ni, ibẹ̀ ni mo padà ń gbé. Mo fẹ́ kẹ́ ẹ pé Jésù, Olúwa ṣàánú mi, jẹ́ ń jọlá orí ọ̀fẹ́ rẹ yìí tí ó rò pé ó ti di èèwọ̀ ní ìran mi. Olúwa ṣàánú fún mi, jẹ́ ń jọlá orí ọ̀fẹ́ tí ó rò pé ó ti di èèwọ̀ ní ìran mi. Ó yá àdúrà ńlá lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Olùgbàlà, Ọlọ́run tó pọ̀ nǹkan àti agbára, jẹ́ ń jọlá orí ọ̀fẹ́ tí wọ́n ló ti di èèwọ̀ ní ìran mi. Lórúkọ Jésù, jẹ́ ń jọlá orí ọ̀fẹ́. Lórúkọ Jésù, Olúwa ṣàánú mi, jẹ́ ń jọlá orí ọ̀fẹ́ tán ló ti di èèwọ̀ ní ìran mi. Lórúkọ Jésù, Ọlọ́run tó lágbára, jẹ́ ń jọlá oore ọ̀fẹ́ lórúkọ Jésù. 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 Jésù, jẹ́ ń jọlá oore ọ̀fẹ́. Ọlọ́run, gbọ́ àdúrà. Jésù Olúwa wa. Ṣé ẹ ń gbàdúrà yìí lálẹ́? Ṣé ẹ wà ń bí lálẹ́ ìsà? Olúwa jọ̀ọ́, jẹ́ ń jọlá oore ọ̀fẹ́ ní orílẹ̀-èdè tí mo wà. Olúwa, jẹ́ ń jọlá oore ọ̀fẹ́. Nígbà wà ń sẹmínárì, a mọ̀ pé oore ọ̀fẹ́ tó ga fífún mi Olúwa, orin ni o. Oore ọ̀fẹ́ tó ga fífún mi Olúwa. Mo fẹ́ kẹ́ ẹ pe Jésù. Olúwa ṣàánú mi, jẹ́ ń jọlá oore ọ̀fẹ́ tí ìyá mi ò jẹ́, jẹ́ ń jọlá oore ọ̀fẹ́ tí àwọn ìyá mi ò jẹ́, jẹ́ ń jọlá oore ọ̀fẹ́ tí àwọn ẹ̀gbọ́n mi ò jẹ́. Olúwa yọ́nú sí mi, jẹ́ ń jọlá oore ọ̀fẹ́. Olúwa ṣàánú mi, jẹ́ ń jọlá oore ọ̀fẹ́ tó ga. Ó yá, àdúrà lórúkọ Jésù. Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, jẹ́ ń jọlá oore ọ̀fẹ́ tó ga lórúkọ Jésù. Jẹ́ ń jọlá oore ọ̀fẹ́ tó ga lórúkọ Jésù. Jẹ́ ń jọlá oore ọ̀fẹ́ tó ga lórúkọ Jésù. Láàrin àwọn wòlíì, láàrin àwọn ajínrere, láàrin àwọn àlùfáà, jẹ́ ń jọlá oore ọ̀fẹ́ tó ga tí ò jẹ́rí ní ìran mi. Gbọ́ àdúrà. Jésù Olúwa wa. Jésù Olúwa wa. Ẹ̀mí Olúwa ní ká bá òun pàdé lórí àdúrà yìí láàárọ̀ ọ̀la. Àdúrà oore ọ̀fẹ́ yìí, mi ò ní wàásù sí ọ láàárọ̀ ọ̀la, very early, bí aago bíi 6:30 tàbí aago 6, ìkan máa ṣe kan nú ẹ̀, bí aago 6:30 tàbí aago 7 sí 8, ìkan máa ṣe kan, àbí aago 6:30 sí aago 7 tàbí aago 7 sí aago 7:30. Tí o bá létí, o lè darapọ̀. Tó o bá gbọ́rọ̀ yẹn, mi ní kó lórí just one prayer point yẹn o lálẹ́ àti láàárọ̀ la, gẹ́gẹ́ bí ìtọ́ni. Mi ò ní lọ́kàn láti ṣèṣe fún yín láàárọ̀ la bí ènìyàn rárá, kò sí lọ́kàn mi, mi ò ní lọ́kàn, ṣùgbọ́n mo gba ìtọ́ni rẹ̀ ká fi képe òní kùtùkùtù òwúrọ̀. Olúwa, jẹ́ ń jọlá oore ọ̀fẹ́ èyí tí àwọn aṣíwájú mi ò jẹ́ ẹ́. Olúwa, jẹ́ ń jọlá oore ọ̀fẹ́. Tẹ́ ẹ bá lọ ka Bíbélì, ẹ rí i pé Paul àpọ́sù, ibi tó kọ àwọn ẹ̀písù tí Paul kọ, òun ló pọ̀ jù nínú Bíbélì tá à ń kà lónìí. Wọ́n rí àwọn ọmọ ẹ̀yìn Jésù tó tẹ̀lé Jésù tí ò kọ ẹsẹ̀ kan, just one verse nínú Bíbélì, bọ́n ṣe tẹ̀lé Jésù tó ṣé lọ́pọ̀lọpọ̀ wọn gan tí Jésù jíǹde tí wọn ò gbàgbọ́ ọ̀ǹtí tí wọ́n fọwọ́ sí ibi ìwò ibi ìṣó tí wọ́n fi gún Jésù lọ́wọ́ kan tó di pé wọ́n gbàgbọ́. Ṣé ìyẹn ni ká sọ ni? Ẹgbẹ́ àpè Jésù. Olúwa, dìde nínú agbára, jẹ́ ń jọlá oore ọ̀fẹ́. Olúwa ṣàánú mi, jẹ́ ń jọlá oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ tí ẹnìkan ò jẹ́ rí níran mi. Olúwa, jẹ́ ń jọlá oore ọ̀fẹ́ yìí. Olúwa, ní ìyókù ọdún yìí, ní oṣù kẹjọ, jẹ́ ń jọlá oore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́, jẹ́ ń jọlá ẹ̀. Oore ọ̀fẹ́ tí ó ṣọ̀wọ́n, jẹ́ ń jọlá rẹ̀ nínú ìjọ Àpọ́sẹ́lì ti Kristi. Jẹ́ ń jọlá oore ọ̀fẹ́ náà, jẹ́ ń jọlá oore ọ̀fẹ́ yìí. Wàá máa sórí èmi mò ń gbàdúrà yẹn fún ara mi, torí mo mọ̀ pé ayé mi nílò oore ọ̀fẹ́ yẹn. Ẹ pé Jésù. Ọlọ́run àwọn ọ̀run o, jọ̀ọ́ ṣàánú mi, jẹ́ ń jọlá oore ọ̀fẹ́. Ẹ̀mí àwọn wòlíì, jẹ́ ń jọlá oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ tó ṣọ̀wọ́n tí ẹnìkan ò jẹ́rí níran mi. Olúwa ṣàánú fún mi, jẹ́ ń jọlá oore ọ̀fẹ́. Ó yá, àdúrà lórúkọ Jésù. Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ṣàánú fún mi, jẹ́ ń jọlá oore ọ̀fẹ́ lórúkọ Jésù. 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 Jẹ́ ń jọlá oore ọ̀fẹ́. Ọlọ́run wa, gbọ́ àdúrà ní orúkọ ńlá àti Jésù Kristi Olúwa wa. Jésù Olúwa wa. Ẹ jọ̀ọ́, ẹ gbàdúrà. Olúwa ṣàánú mi, jẹ́ ń jọlá oore ọ̀fẹ́ tó ṣọ̀wọ́n. Wọn á ní oore ọ̀fẹ́ tó rí gbà ṣọ̀wọ́n láyé. Olúwa, lórílẹ̀‐èdè tí mo wà, jẹ́ ń jọlá oore ọ̀fẹ́. Nínú ìlú tí mo wà, jẹ́ ń jọlá oore ọ̀fẹ́ tó ga. Àdúrà àárọ̀ làwọn náà nìyẹn o.
Tó bá létí, gbọ́ ohun tí ẹ̀mí ń sọ fún ìjọ. Olúwa, jẹ́ n jọlá oore ọ̀fẹ́ ní gbogbo ọ̀nà láàrin ọkùnrin. Ọlọ́run, ṣàánú mi, jẹ́ n jọlá oore ọ̀fẹ́. Olúwa, ṣàánú mi, jẹ́ n jọlá oore ọ̀fẹ́. Tọmọtọmọ, jẹ́ n jọlá oore ọ̀fẹ́. Tayátayá, jẹ́ n jọlá oore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ tó ṣọ̀wọ́n, ah, Olúwa, jẹ́ n jọlá ẹ̀. Ẹ̀mí àwọn wòlíì, ẹ jẹ́ n jọlá ẹ̀. Oore ọ̀fẹ́ tó ṣọ̀wọ́n, Olúwa, jẹ́ n jọlá ẹ̀. Ó yá, àdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, mo bẹ̀ gbàdúrà, jẹ́ n jọlá oore ọ̀fẹ́ lórúkọ Jésù. Jẹ́ n jọlá oore ọ̀fẹ́ lórúkọ Jésù. Jẹ́ n jọlá oore ọ̀fẹ́ lórúkọ Jésù. Jẹ́ n jọlá oore ọ̀fẹ́. Ẹ̀mí àwọn wòlíì, oore ọ̀fẹ́ tó ṣọ̀wọ́n lórúkọ Jésù, jẹ́ n jọlá ẹ̀. Ọba àwọn ọba, jẹ́ n jọlá oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ tó ṣọ̀wọ́n lórúkọ Jésù, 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 lórúkọ Jésù. Ọlọ́run wa, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Jésù Olúwa wá. Ẹ jẹ́ á gbàdúrà. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ará mi, ẹ gbàdúrà. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, mo ní àdúrà lẹ́yìn, mo ló wà fún àwọn tí special people, ó wà fún àwọn. Ẹ rí i pé mo ní àwọn ọmọ ìjọ wa, àwọn Glorious Generation Partners àti àwọn péréte tí ó bá gbàgbọ́ nínú ìpè yìí ní online. Mo ní irú àdúrà òní kò lè orí pé mi ní kó fi taratara ṣíà rẹ̀ púpọ̀, because oore ọ̀fẹ́ títayọ, àwọn special people ló máa ń wà fún. Special people yẹn kò ní í ṣe pẹ̀lú qualification kan. Tó bá jẹ́ pé qualification ni, tó bá jẹ́ pé ti beauty ni, ẹ̀yin kan wà láyé, ó yẹ kí kẹ́ ẹ lọ́kọ mẹ́fà, kó jẹ́ pé ọkọ ló máa wá kó bá yín nínú ilé, tí ìṣe yìí ló máa lọ kó bá wọn pẹ̀lú ẹwà tó wà lára yín, tàbí kán mọ́ fà ọ́ kiri, kán mọ́ wọ́ ọ kiri báyìí pé èmi ọkọ mi, ìyàwó mi ló mọ̀ jẹ́, ìyàwó mi ló mọ̀ jẹ́. Tàbí ẹ̀yin ọkùnrin náà mìíràn wà tó ẹ̀ kán mọ́ sọ fún ọ pé ìwọ gan lọ́kọ mi, ìwọ lọ́kọ mi, tó dẹ̀ jẹ́ pé ẹni bí ọkàn rẹ ló sì bá pàdé. Ṣùgbọ́n nítorí pé oore ọ̀fẹ́ ó wà fáwọn special special yẹn, èèyàn máa ń béèrè fún, ó lè di ara àwọn tó wà special lónìí. Èèyàn máa ń béèrè fún ni ó, èèyàn máa ń jà fún oore ọ̀fẹ́. Ẹ porúkọ Jésù, ẹ bá Olúwa sọ̀rọ̀. Olúwa, dìde nínú agbára, jẹ́ ń jọlá oore ọ̀fẹ́ tó ṣọ̀wọ́n. Oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ tó ga, Olúwa fi bẹ̀ mí wò ní ìlú ibi tí mo wà. Jẹ́ ń jọlá oore ọ̀fẹ́ tó ga. Ẹ̀mí àwọn wòlíì, jẹ́ ń jọlá oore ọ̀fẹ́ tó ga. Ó yá, àdúrà lórúkọ Jésù. Bàbá, ọmọ àti ẹ̀mí mímọ́, mo gbàdúrà, jẹ́ ń jọlá oore ọ̀fẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ní òkè òkun. Arúgbó ọjọ́, jẹ́ ń jọlá oore ọ̀fẹ́ tó ga lórúkọ Jésù. Ẹ̀mí àwọn wòlíì, jẹ́ ń jọlá oore ọ̀fẹ́ tó ga lórúkọ Jésù. Jẹ́ ń jọlá oore ọ̀fẹ́ tó ga lórúkọ Jésù. Oore ọ̀fẹ́ tó ga lórúkọ Jésù, jẹ́ ń jọlá ẹ̀ lórúkọ Jésù. Olúwa, jẹ́ ń jọlá ẹ̀ lórúkọ Jésù. Jẹ́ ń jọlá oore ọ̀fẹ́ tó ga. Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Gbogbo wa, ẹ share message yẹn. Gbogbo wa pátápátá, share ẹ̀, kó bólúwa sọ̀rọ̀, kó bá alágbára ní Ísírẹ́lì sọ̀rọ̀. Olúwa, jẹ́ ń jọlá oore ọ̀fẹ́ tó ga. Èyí tí wọ́n rò pé ó ti di èèwọ̀ ní generation mi, tí wọ́n rò pé ó ti di èèwọ̀ níbi àti bí mi, ẹ̀mí àwọn wòlíì, jẹ́ ń jọlá oore ọ̀fẹ́ tó ga. Arúgbó ọjọ́, jáde sí mi, jẹ́ ń jọlá oore ọ̀fẹ́ tó ga. Ẹ̀mí àwọn wòlíì, jẹ́ ń jọlá oore ọ̀fẹ́ tó ga. Ọlọ́run tó ṣàánú Paul, Sọ́ọ̀lù ní tẹ́lẹ̀ o, ayé orúkọ ẹ̀ padà, ó di Paul. Olúwa, jẹ́ ń jọlá oore ọ̀fẹ́ tó ga. Ẹ̀mí mímọ́, jẹ́ ń jọlá oore ọ̀fẹ́ tó ga. Ó yá, àdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù. Ọlọ́run tó ní agbára, Ọlọ́run tí ò yí padà, jẹ́ ń jọlá oore ọ̀fẹ́ tó ga lórúkọ Jésù. Jẹ́ ń jọlá oore ọ̀fẹ́ tó ga. Ọba àwọn ọba, jàre tẹbí tará mi, jẹ́ ń jọlá oore ọ̀fẹ́ tó ga. Iṣẹ́ ìránṣẹ́ mi, jẹ́ ń jọlá oore ọ̀fẹ́ tó ga lórúkọ Jésù. Jẹ́ ń jọlá oore ọ̀fẹ́ tó ga lórúkọ Jésù.
Ẹ̀mí àwọn wòlíì, jẹ́ ń jọlá oore ọ̀fẹ́ tó ga lórúkọ Jésù. Jẹ́ ń jọlá ẹ̀ oore ọ̀fẹ́ tó ga lórúkọ Jésù. Jẹ́ ń jọlá oore ọ̀fẹ́ tó ga lórúkọ Jésù. Jẹ́ ń jọlá oore ọ̀fẹ́ tó ga láàrin àwọn ọkùnrin láyé. Jẹ́ ń jọlá oore ọ̀fẹ́ tó ga láàrin ajínrere, láàrin wòlíì, láàrin àlùfáà. Jẹ́ ń jọlá oore ọ̀fẹ́ tó ga. Ìpè mi jẹ́ ń jọlá oore ọ̀fẹ́ tó ga lórúkọ Jésù Olùgbàlà. Jẹ́ ń jọlá oore ọ̀fẹ́ tó ga. Ọlọ́run wa, gbọ́ àdúrà. Jésù Olúwa wa. Mo sọ fún yín pé mi ò ní ọkàn láti ṣe program láàárọ̀ ọ̀la because I have a lot of things to do tomorrow morning or láàárọ̀ yìí, torí àti mo rò pé a ti bọ́ sí òwúrọ̀ mìíràn. Ṣùgbọ́n bá a ti ń gbàdúrà yẹn, ẹ̀mí Olúwa ní ká béèrè orí ọ̀fẹ́ yẹn ń kùtùkùtù òwúrọ̀. Mọ́ gbàgbé onísàmù pé àwọn tó wá Olúwa ní kùtùkùtù òwúrọ̀, ó ní wọn yóò rí Olúwa. Ẹ mo fẹ́ gbàdúrà fún ọ. Mọ́ short time, kò lè pẹ́ o, ó lè mọ́ ju 20 minutes, ó lè mọ́ ju 30 minutes, because ká ṣà lè mú gbogbo òdodo ká lè mú ṣẹ. Jẹ́ n gbàdúrà fún ọ ní Sunday tó ń bọ̀ yìí, prophetic Sunday, ó máa tó lágbára púpọ̀. Mo sọ fún yín, first 100 people tó bá kọ́kọ́ dé sí ibẹ̀ yẹn, tó débẹ̀ before 8, èmi ni máa rí ọ. Lẹ́yìn rẹ̀, àwọn pásítọ̀ lè rí ọ o, ṣùgbọ́n first 100 people tí ó ti pẹ́ díẹ̀ tó ti ń wá mi, tó ń fẹ́ gbóhùn Olúwa nípasẹ̀ wa, gba ẹjọ́, mò ń fẹ́ ìtọ́ni ẹ̀mí mímọ́, tètè débẹ̀. Ẹ̀yin tẹ́ wà ń bẹ̀ lọ́jọ́ Sunday, ẹ máa rí mọ̀ wípé a gbìyànjú díẹ̀. So tó bá dẹ̀ ń bọ̀, mú face mask ẹ̀, àbí face mask náà kọ́ lẹ́ ń pé kó mú dání wá tó bá ń bọ̀. Láì fi ìbòmú rẹ̀ símú, ò wọlé o. No ìbòmú, no wọlé. Bẹ́ẹ̀ ni o. Ní Sunday, ibi tí pàdé àdúrà yẹn ti ń wáyé ní Àjà nílùú Èkó. Tó bá ti dé Abraham Adesanya roundabout ní Àjà, gbàbẹ̀ yẹn wọlé ní Abraham Adesanya yẹn, mọ́ gbà lọ tààrà tó fi dé Ọ̀gọ̀ǹbọ̀ Àjà. Láti dé Ọ̀gọ̀ǹbọ̀ Àjà yẹn, sọ pé òun lọ sí New Town Estate ní Bauku Close. Ibẹ̀ ni ìpàdé. Tó bá ti dójú títì yẹn gangan, first turning by the left, left náà kọ́ ni wọ́n ọ̀kadà wọ́n á júwe fún ọ pé ṣọ́ọ̀ṣì ńlá yẹn, ibẹ̀ ló ń lọ sí. Lórúkọ Jésù Olúwa, yóò dára fún yín. Ẹ ó dẹ̀ rojú rere Ọlọ́run àti tènìyàn. Tí ọkàn rẹ tí ó bá ta wá lọ́rẹ, tí ó ta wá lọ́rẹ, mi ò sọ fún ẹ pé Olúwa wí o, tó bá ta ọ́ lọ́rẹ, fi sí inú àkáǹtì tí mo fẹ́ pè sí ọ yìí: 0030285234, 0030285234, Access Bank. Orúkọ tó máa gbé jáde ní Sam Olú Alọ́ tàbí Olú Alọ́ Sam. Lórúkọ Jésù Olúwa, yóò dára fún ọ. Mo gbàdúrà, oore ọ̀fẹ́ tó ga, àtọkùnrin àtobìnrin, ó yá, ẹ lọ rí gbà. Oore ọ̀fẹ́ tó ga lórúkọ Jésù, ó yá, ẹ lọ rí gbà. Oore ọ̀fẹ́ tó ga lórúkọ Bàbá, tọmọ, tẹ̀mí mímọ́, ẹ lọ rí gbà. Oore ọ̀fẹ́ tó ga lórúkọ Bàbá, tọmọ, tẹ̀mí mímọ́, ó yá, ẹ lọ rí gbà. Oore ọ̀fẹ́ tó ga tí àwọn ẹ̀gbọ́n rẹ ò rí gbà, tí àwọn ẹ̀gbọ́n wa gbogbo ò rí gbà, tí àwọn àbúrò wa ò rí gbà, tí ìyá òun bàbá wa ò rí gbà, oore ọ̀fẹ́ tó ga, èmi rẹ, ó yá, ká lọ rí gbà lórúkọ Jésù. Ká lọ rí gbà lórúkọ Bàbá, ká lọ rí gbà tí ọmọ, ká lọ rí gbà tí ẹ̀mí mọ́, ká lọ rí gbà. Mo ní oore ọ̀fẹ́ tó ga, oore ọ̀fẹ́ tó ga ní Amẹ́ríkà, ní London, ní Canada, ní Asia, ní EU lápapọ̀, ní Áfíríkà, ní Nàìjíríà, lẹ́kìtì, lóńdó, ní Lagos, oore ọ̀fẹ́ tó ga lórúkọ Jésù, ó yá, lọ rí gbà, lọ rí gbà, lọ rí gbà lórúkọ Bàbá, lọ rí gbà. Oore ọ̀fẹ́ tó ga, lọ rí gbà lórúkọ Bàbá, lọ rí gbà tí ọmọ, lọ rí gbà lójú àlá, rí gbà lójú ayé, rí gbà. Wàá ràánú gbà, wàá rójú rere Ọlọ́run, wàá dẹ̀ rí ti ènìyàn. Bí mo ti fẹ́ kórí fún ọ, kórí bẹ́ẹ̀ fẹ́mi náà, kémi náà kí n rí oore ọ̀fẹ́ tó ga gbà, tẹbí tará mi kárí oore ọ̀fẹ́ gbà.
Ló kọ bàbá káròrè ọ̀fẹ́ gbà. Ọlọ́run gbọ́ àdúrà. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Jọ̀ọ́, máa accept any friend request kankan. Ìwọ ni kó bá wa like page wa yìí, like ẹ̀. Tó bá follow ẹ̀, tó bá wa tẹ like, ó máa help page wa yìí, so kò ní lè jẹ́ kí àwọn ọ̀daràn mọ́ràn ẹyẹ tó máa ń mu ọsàn yẹn, kò ní lè jẹ́ kí wọ́n ráyè túbọ̀ máa lo Facebook wa fún iṣẹ́ ibi púpọ̀. So bá wa like page tó ti ń wò wá yìí, kó dẹ̀ bá wa follow ẹ̀. Ọ̀fẹ́ ni eléyìí, ń ṣe pé o subscribe lé lórí, wàá kàn bá wa tẹ like. Gbogbo wa tá wà ń bẹ̀ yẹn, ẹ máa lọ síbi page tá a bá ti parí, ẹ bá wa tẹ like ńbẹ̀, kẹ́ ẹ dẹ̀ follow page yẹn fún ara yín. So mi lè send message sí ọ lórí Facebook láíláí. So anybody tó bá send inbox sí ọ, mọ̀ wípé o lè ní o. Lórúkọ Jésù Olúwa, yóò dára fún yín o. Ẹ ó ra àánú gbà. Orí yín kò ní gbàbọ̀dì. Ogun ayé kò ní borí yín. Ogun òkùnkùn kò ní borí yín. Ogun èṣù kò ní borí yín. Ẹ ó rí ìrànlọ́wọ́, ẹ ó dẹ̀ tayọ. Orílẹ̀-èdè Nàìjíríà kó wà lálàáfíà. Àìsàn coronavirus, Olúwa bá gbà wọlẹ̀. Olúwa bá wa gbà wọlẹ̀. Olúwa ṣe bí Ọlọ́run. Tó bá jẹ́ ń join wa tó tí ní Jésù, yọ̀ǹda ayé rẹ fún ọ. Ọ̀la lè pẹ́ jù o. Gba Jésù lólúwa tó lùgbàlà rẹ kí ìgbẹ̀yìn rẹ kó bàa lè dára. Yóò dára fún yín o. Thank you. God bless you. Kí hallelujah ńlá mẹ́ta.
My God, that is who you are.
Amen.
You are here, touching every heart. I worship you. I worship you. You are here, healing every heart. I worship you. I worship you. You are here, turning lives around. I worship you. I worship you. You are here, mending every heart. I worship you. I worship you. You